Ọmọ Yorùbá, ẹ wá wo ẹ̀sìn Sultan Sokoto, ìyẹn ní palace King Charles. Tó akínyé onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu mà ti fakọyọ o lórí ìgbésẹ̀ àwọn Fúlàní. Bàbá Tinubu gbé àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí láti rí i pé ọwọ́ tó wọn. Bẹ́ẹ̀ tí ẹ ò bá gbàgbé, láìpẹ́ aláìpẹ́ tí bàbá Tinubu tí wọ́n travel lọ sí UK, ṣe mọ̀ pé wọn ò sọ pàtó ohun tó gbé àwọn lọ sí UK, wọn ò sọ fún anybody. Ṣùgbọ́n bàbá Tinubu gbéra láti lọ sí UK lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ni, bẹ́ẹ̀ láti lọ rí King Charles, nítorí wọ́n mọ̀ pé àwọn ọ̀rọ̀ Nàìjíríà yìí ó ti kúrò lọ́rọ̀ prime minister, ó ti kúrò ní nǹkan tí prime minister lè dá sí. Ṣé ẹ mọ̀ pé Sultan Sokoto ó tẹ́ ní ààfin King Charles, kódà ó fi àtẹ tẹ́ dì í látàrí gbígbọ́ tẹ̀lé, tàbí ká sọ pé látàrí pé ó máa ń fẹ́ ṣe ojú mi tó, ó fẹ́ mọ pàtó nǹkan tí bàbá Tinubu bá lọ sí UK, ìyẹn ní ààfin King Charles, ìyẹn palace wọn. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀nà ni àwọn Fúlàní gbà láti lè rí i pé bàbá Tinubu ò travel tó travel yẹn? Ṣùgbọ́n torí pé wọn ò mọ nǹkan tí bàbá Tinubu fẹ́ bá lọ, wọ́n ṣáà ń gbìyànjú láti get nǹkan tí bàbá Tinubu bá lọ, ṣùgbọ́n bàbá Tinubu ò disclose ẹ̀ fún síta rárá rárá. Bẹ́ẹ̀ mo ní kí n fún yín lésì ayọ̀ yìí, ìròyìn ayọ̀ yìí ni. Ǹjẹ́ mọ̀ pé lára àwọn ọmọ Fúlàní ọwọ́ tẹ̀ wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ò hàn sí orí afẹ́fẹ́, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ń jẹ́wọ́ àwọn tó ń rán wọn àti bí wọ́n ṣe ń rán wọn níṣẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí níṣẹ̀lẹ̀ yẹn, ṣùgbọ́n kò hàn sórí afẹ́fẹ́. Ṣọ́dẹ̀mọ̀ ní n tó gbé bàbá Tinubu lọ sí UK kò ju lórí ọ̀rọ̀ insecurity náà lọ, lórí ọ̀rọ̀ ìpànìyàn yìí ni, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, òun ló gbé bàbá lọ síbẹ̀. Ṣẹ́rí, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, bàbá Tinubu náà ń gbìyànjú lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn máa wò pé àbóǹdọ́gbọ́n campaign fún bàbá Tinubu. Rárá o, rárá o, ṣùgbọ́n ẹja sọ òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ àwọn ọmọ wọn tí ọwọ́ tẹ̀, gbogbo ọ̀nà ni àwọn wèrè Fúlàní gbà láti lè rí pé wọ́n cover àṣírí, ṣùgbọ́n bàbá Tinubu ò gbà. Bàbá Tinubu ò gbà, níṣẹ́ ló ṣetán láti tú wọn, láti mú wọn, láti lè jẹ́ kí wọ́n fi wọ́n jófin. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ṣé bàbá Sultan Sokoto ti lọ bá bàbá Tinubu ṣe ìpàdé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, tí bàbá Tinubu ò wojú ẹ̀fẹ́ kan tó rubbish ẹ̀, tí wọ́n bójú ẹ̀ jẹ́. Now, ìgbìyànjú Sultan ni pé òun fẹ́ mọ èrò inú bàbá Tinubu, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ṣe mọ̀ pé àwọn Fúlàní náà wọ́n ní intel tiwọn, wọ́n padà gbọ́ nǹkan tí bàbá Tinubu bá lọ sí UK, ìyẹn lọ́dọ̀ King Charles. Kíá kò pẹ́ kò jìnnà, àwọn náà kóra wọn jọ, wọ́n gbéra láti Nàìjíríà yìí lọ síbẹ̀. Ṣé mọ̀ láti lè rí i pé àwọn ṣàfẹ́ mọ plan bàbá Tinubu, bóyá ó máa affect àwọn àbí ò ní affect wọn. Wọ́n gbéra lọ síbẹ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ẹ̀tẹ́ òun ni wọ́n bá bọ̀. Ẹ wá mọ pabambarí bẹ̀. Ṣé ẹ ṣe mọ̀ ara wọn UK tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fi kàrámù sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, kódà wọn tiẹ̀ fẹ́ rí mi wọn láàtàn. Nígbà tí gbogbo wọn kóra wọn jọ tí wọ́n gbéra lọ sí UK láti lọ ṣe èrò inú wọn, wọ́n fẹ́ mọ ohun gbogbo tó ń lọ, wọ́n fẹ́ túṣu désàlẹ̀ kòkò. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé UK, kò sí ẹni tó recognize wọn bí èèyàn pàtàkì. Nàìjíríà yìí náà ni wọ́n ti máa ń sọra wọn di kò tó nǹkan. Bẹ́ẹ̀ nígbà tí bàbá Tinubu dé UK, King Starmer ni bàbá Tinubu lọ bá. Bẹ́ẹ̀ ni King Starmer ni bàbá Tinubu lọ bá láti lè bá a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, nítorí wọn lọ bá àwọn prime minister rárá rárá, tó dà pé case Nàìjíríà yìí ó ti kọjá ọ̀rọ̀ prime minister. Ọ̀dọ̀ King Starmer Ni wọ́n gbé ọ̀rọ̀ náà lọ. Bẹ́ẹ̀ ìdí tó fi lọ sí ọ̀dọ̀ King Starmer, ọ̀dọ̀ King Charles, ni wípé bàbá Tinubu ti rí i pé àwọn tó nífọ̀n lè kanná tí wọ́n lè dá sọ̀rọ̀ Nàìjíríà nìyẹn, bí àwọn Queen Elizabeth, àwọn tó jẹ́ pé yes, àwọn àgbààgbàgbàgbà wo gidi ni wọ́n ní UK, ohun tí wọ́n bá sọ lábẹ́ gé. Bẹ́ẹ̀ nígbà tí Sultan Sokoto náà tí ó débẹ̀ nírètí pé kò mọ bó ṣe lọ, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ọ̀rọ̀ àwọn Sultan, ọ̀rọ̀ àwọn Fúlàní, gbogbo nǹkan ló máa ń fẹ́ rí pé ojú àwọn tó. Níṣe ni wọ́n wọ́ àwọn security ibẹ̀ mọ́ra láti rò pé bó ṣe ṣe ní Nàìjíríà ló ṣe máa rí lọ́hùn. Wọ́n ṣàṣe tiwọn gẹ́gẹ́ bí information tá gbọ́, allegedly wọ́n ní wọ́n gbìyànjú láti fún wọn ní owó wípé kí wọ́n tiẹ̀ gba àwọn láyè káwọn wọ ààfin, ìyẹn ibi tí bàbá Tinubu lọ. Bẹ́ẹ̀ gbogbo ipá ẹ̀ ó padà bọ́ sí o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé kò sí bá ṣe máa wà nílé ayé tá à ní ní àwọn tó jẹ́ pé wọ́n lè fi owó bribe. Lára àwọn security rẹ̀ fàyè gbà, allegedly, gẹ́gẹ́ bí tá a gbọ́ ni wípé wọ́n wọlé o, ṣùgbọ́n agbègbè palace yẹn ló ṣì wà, wọn ò láǹfààní láti rí King Charles. So wọ́n wá kúkú wá ránṣẹ́ pé King Charles pé ó dá òun ni àwọn fẹ́ rí. Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọn ò tiẹ̀ rí King Charles gan bá sọ̀rọ̀ fúnra rẹ̀, bí afẹ́ lè pè ní spokesperson, bí spokesperson wọn òun lọ rí bá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé nígbà tó bá kọ́kọ́ pé King Charles fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn spokesperson ló máa kọ́kọ́ sọ̀rọ̀. Àwọn yẹn ni wọ́n kọ́kọ́ lọ fi àyà pàdé àwọn Sultan láti gbọ́n tó fẹ́ sọ. Ibẹ̀ ni wọ́n ti ń challenge Sultan ti Sokoto pé níbo ló ti wá àti pé kí ni kókó nǹkan tó fẹ́ rí King Charles fún. Ṣé dẹ́ mọ̀, kò rí ọ̀rọ̀ pàtó gidi sọ nígbà tí ò lápọ́ìntìmẹ́ǹtì níbẹ̀ rárá. Ó kọ́kọ́ fẹ́ máa fi kàrámọ̀ sí, ó fẹ́ máa introduce ara ẹ̀ ipò òun Sultan kan Sokoto, allegedly ni o. Pẹ́rẹ́ ni a gbọ́ pé àwọn yẹn rubbish ẹ̀, wọ́n ba ojú ẹ̀ jẹ́ látàrí pé wọ́n ní kí ni kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wọn bí. Bẹ́ẹ̀ báwọn yẹn ṣe rubbish ẹ̀ nígbà tó jẹ́ pé ìgbà tí òun ṣe prime minister, òun ṣe president, òun ṣe tó ní fọ̀ndé kanna kan ṣe kí wá ló wá jẹ́ ìwọ Sultan. Allegedly ni o, wọ́n bójú Sultan jẹ́ wípé kò jẹ́ nǹkan kan, wọ́n lé bàbá ẹsẹ̀ bàbá ò balẹ̀. Ṣé ẹ ti rí sìn? Ṣe rí wípé àwọn Fúlàní gbogbo ọ̀nà lọ́ṣà ń gbà láti rí pé àwọn fẹ́ mọ òfin tó tó inú bàbá Tinubu? Ṣùgbọ́n nígbà tí bàbá náà ti já ọmọ lódò dẹ, bàbá yá fi ọpọlọ àtọgbọ́n òfin bá wọn lò. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ méjì kan ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ àtẹ̀jíṣẹ́ Fọlọ́runṣọ́ rèé o. Ó ní ẹ wo, ọmọ Yorùbá ò ṣe rọ́ sẹ́yìn nínú ká fi ọpọlọ gbéyàn kalẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu náà fọpọlọ gbé wọn kalẹ̀ ni. Bẹ́ẹ̀ àti fásitì yìí kí bàbá Olóyè Sunday Igboho kú iṣẹ́ takuntakun. Olúwa yóò wà pẹ̀lú wọn o. Bẹ́ẹ̀ ni ẹ̀mí wọn yóò sì gùn, àti wípé ọ̀tá kò ní rí wọn gbé ṣe o. Ẹ bàbá wọn Olóyè Sunday Igboho, ẹ dákun, àtúnfi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí látòrí orí adé. Ó ní Ọlọ́run kó bùkún President Donald Trump o. Bẹ́ẹ̀ ni, ẹ dákun, Ọlọ́run á sì bùkún Prince Charles. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún wa ní òmìnira ilẹ̀ wa, which is Oòduà Nation. Tó àní rí báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá náà ni o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe la fi sọ pé ó dàbọ̀.